Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kábíyèsí yóò bá lè lajú rẹ̀. Àrẹ̀mú báwo lajú rẹ̀. Àyè tó bá kò ní rẹ̀. Àrẹ̀mú èyí tó bá kò ní rẹ̀. Kò ní rẹ̀, kò ní rẹ̀. Kò ní rẹ̀, kò ní rẹ̀. Kò má dẹ̀ nílò lóko. Yèrè mọ́ ní ìgboro mọ́ gbòòrò. Àrẹ̀mú mo ní kòkó lóko lóko, mo ní kòkó lóko. Kábíyèsí o, mo ní kòkó lóko lóko lóko, mo ní kòkó lóko. Àìrọ̀ òjò ló fà sábàbí, mo bá ti lówó lọ́wọ́ rẹpẹtẹ. Mo ní kòkó lóko lóko, mo ní kòkó. Àwọn bàbá mọ́ sí o, mo ní kòkó lóko lóko, mo ní kòkó lóko. Bàbá ọba mo ní kòkó lóko, ó dínú rẹ̀ kò kẹ́ tó gbọ́ ètò ń lọ lórí ẹ̀. Àrẹ̀mú Adé níbẹ̀ ló máa ti gbádùn fàájì mi. Ọmọ eníjó bá lára àwọn ẹ̀wọ̀n ètò sí ìjọba òṣè ẹ̀kú àdúrótì. Ẹ̀kú àdúrótì bàbá mi, Àrẹ̀mú máa da èmi òye ká. Ọkọ̀ ìwé náà má bàbá mi àṣà ìyá mi. Ẹgbẹ́ ìṣe fàájì fún ẹ̀wọ̀n wọn. Ọjọ́lá mẹ́tò, ọjọ́lá mẹ́tò ọmọ fàárí. Nílé àròbìnrin láyé ṣe kéde wà o. Àṣàbí yẹyẹ mi, ọmọtọ́lá mi, àṣàbí adéńkọ́. Ikú mọ́ta ẹ̀kárùn má ṣe yẹ. Bàbá ò bàbá. Àrẹ̀mú àbẹ̀ ọlọ́run àgbà ògo. Àbẹ̀ ọlọ́run àgbà ògo. Jẹ́ká lọ́run sọ ẹ̀ jù lọ. Bàbá mi ò yẹ ẹ̀wọ̀n Àrẹ̀mú Adé Fàtáyì. Ẹ̀yin lẹ́dá lóṣù lẹ́dà mi lábẹ́ lójú. Lẹ́ni wáyé kí n máa wá sórí ire. Orí mi o. Àrẹ̀mú Adé orí mi. Ẹ̀ tó lẹ́ni lólórí ẹni. Aṣọ́rò má pẹ̀gàn. Aṣọ́rò má sì rè mú bàbá mi bàbá. Kíkú má pa ẹ́ kárùn má ṣe yẹ. Ọ̀jọ̀ra bàbá mi máa ń gbọ́. Ọ̀tá ẹni kọ̀ọ̀rọ̀ o. Àrẹ̀mú ọ̀tá ẹni kọ̀ọ̀rọ̀ o. Kábíyèsí wọn fẹ́ wọlé ọ̀la o. Ẹ má pè mo bá yín lóye mo pè yín lórúkọ. Orúkọ lọ fi kọba ládé. Kábíyèsí ní bàbá mi bàbá. Ìgbà ló wọ́n fi ìgbà ló wọ́n o. Àrẹ̀mú Adé o.
Máa pa kàrùn má ṣe yẹ. Wá ìdí mi. Onísàwòrò tó jọba kò ní lọ. Èèyàn tí bàbá mi ààrẹ máa lé bàbá ń jù. Ètú ló lọ wá, ètú ló lọ bá. Ètú ló lọ wá, ètú ló lọ bá. Olóòtú òyìnbó afọbajẹ.
Ètú ló lọ wá, ètú ló lọ bá. Ètú ló lọ wá, ètú ló lọ bá. Eléètú òyìnbó afọbajẹ.
Ètú ló lọ wá, ètú ló lọ bá. Ètú ló lọ wá, ètú ló lọ bá. Eléètú òyìnbó afọbajẹ.
Ètú ló lọ wá, ètú ló lọ bá. Ètú ló lọ wá, ètú ló lọ bá. Eléètú òyìnbó afọbajẹ.
Onítẹ̀mí ọmọ òbí yan, ọmọ òkú létí kò. Ọmọ afẹ́lẹ́ lẹ́wọ̀lẹ́ ọmọ, lẹ́lẹ́wọ̀n arẹ́kọ̀ọ́bàdẹ́kùn. Ètú ló lọ wá, ètú ló lọ bá. Ètú ló lọ wá, ètú ló lọ bá. Eléètú òyìnbó afọbajẹ.
Ètú ló lọ wá, ètú ló lọ bá. Ètú ló lọ wá, ètú ló lọ bá. Eléètú òyìnbó afọbajẹ.
Ètú ló lọ wá, ètú ló lọ bá. Ètú ló lọ wá, ètú ló lọ bá. Eléètú òyìnbó afọbajẹ.
Ètú ló lọ wá, ètú ló lọ bá. Ètú ló lọ wá, ètú ló lọ bá. Eléètú òyìnbó.
Ọjọ́ rẹ̀ lè tó, ọjọ́ rẹ̀ lè tó mọ̀ fàárí nílé àròmí rẹ̀ lárí sí ní ìgbé wa o.
Màá fẹ́, èmi ò fẹ́,
Sọ wípé
èmi ò lọ.
Oyè yín ká. Alága kíni máa tu àyàgbéjẹ, ó náwó bàbá mi, kábíyèsí bàbá wa. Bẹ́ẹ̀ lọ́la ọjà mọ́tò ìdọ̀tí tí wọlé dé. Ọmọ ọba tó fọmọ ọba máa wò lọ́mọ. Alága kí ni mọ́tò o. Ọba wa ń sáàyè Adémọ́lá Elégùṣì máa lọ mọ́ra. Ẹ kú àdúró tí o kábíyèsí o. Ọmọ bọ́lá ọba tuntun, Ìrù Kingdom. Lèsì máa tọ́ka lórí lójú àwọ̀, lèsì máa tójú mọ́lẹ̀. Jẹ́jẹ́ lọ̀ká máa ń lọ. Jẹ́jẹ́ lọ̀ká máa ń lọ ẹni bàyà ọ̀rẹ́ àwọ̀. Ẹni ò mọ̀ máa fọ̀ bá ṣe ẹni bá mi jù ó máa jẹ́ fọ̀ bá ṣe. Bọ́lá jèrè máa gégé bí oko. Kábíyèsí tiẹ̀ la mi á ṣe kágégé bí lóko. Kágégé bí lóko. Olùkọ́ kábíyèsí tiẹ̀ la mi á ṣe. Ọba wa Wàsíù ti délé ọlá tán, ọjọ́ ti wá dòrí. Tonílé tàlejò ẹ ò bá ṣàfara. Ọba rówó ṣàfẹ́, rówó ṣàfẹ́. Arówó ṣẹlẹ̀ oyè tiẹ̀ la ní àṣẹ. Ọba wòye kó ṣọ̀rẹ́ arówó ṣẹlẹ̀ oyè tiẹ̀ la ní àṣẹ. Jàyè jẹ́jẹ́. Jàyè jẹ́jẹ́. Alápàǹdẹ̀dẹ̀ ń jàyè lẹ́lẹ́lẹ́lẹ́. Jàyè jẹ́jẹ́ wá. Ikú ṣe ńlá sàròkè kábíyèsí wá pẹ́. Àní bójú ọmọdé.
Bójú ọmọdé.
Bójú bàdà tó tó dàgbà lágbà. Àní bójú ọmọdé, bójú ọmọdé.
Bóyí padà kó tún dàgbà lágbà.
Èyí tó bá ti wọlé ọba, ìdọ̀bálẹ̀ lọ́mọ Elégùṣì ó kárí
Sílẹ̀ kó tó dé.
Ẹ bá bá mi kọ́ bá o. Ẹ bá mi
Kọ́ bá o. Elégùṣì ló kọ́ bá sílẹ̀ kó tó dé. Ẹ bá mi kọ́ bá. Ẹ bá mi kọ́ bá. Elégùṣì ló kọ́ bá sílẹ̀ kó tó dé.
Adúmí àdó
Kábíyèsí Sáyédè.
Adúmí àdó
Kábíyèsí Sáyédè. Sáyédè. Sáyédè.
Ikú ṣe láti
Jẹ́jẹ́ Sáyédè.
Ẹ bá dájú kábíyèsí wa tuntun ọba nínú. Ọmọ Bọ́lá òní wà ajá pẹ́pẹ́pẹ́. Bọ́lá wọn ti júbà àwọn ayé wọn ti lò ní ṣìṣe òní ṣìṣe. Ọba
Wọn ti júbà.
Ọba onírò
Ti júbà. Àwọn ayé wọn ti lò ní ṣíṣe.
Ọ̀rọ̀ ní tèmi
Ṣe ayé.
Ọ̀rọ̀ ní tèmi
Ṣe ayé.
Ọba Bọ́lá
Ó ti júbà.
Ọba onírù
Ti júbà. Àwọn ayé wọn ti lò ní ṣíṣe.
Omi alámú òkò tó kábíyèsí wẹ̀ o, Jagunwálé oyọ̀ káyọ̀tọ̀. Ọba sábà gbọ́, mo mọ̀ ṣe o. Ọba sá àṣírí lára ṣe o. Àkísíkù Adébọ́lá máa wọlé máa ọmọ Jésù. Lẹ́nu àwọn ọmọ bàbá mi lábẹ́lá, ọmọ ọmọ tó ní ọdún ilé, olúwa mi wojú ọ̀run ṣèlérí. Àdìmú wa o. Ayé ẹ má máa fàdé mọ́
Ṣàwàdà àdìmọ́ wa o.
Ọba Sako mi àgbà.
Àdìmọ́ wa o.
Bàbá mú Dàṣírù mi o.
Àdìmọ́ wa o. Ẹ má bàbá àdìmọ́ wa ṣàwàdà. Àdìmọ́ wa o.
Ẹ̀rọ bá tọ́jú bá mi mú Dàṣírù ọ̀pọ̀ sá. Máa wọlé mọ́.
Iṣẹ́ yìí ọba sábà mi ẹ̀ wá bá wa. Omi adé kò láṣẹ lọ́rẹ́. Gidigidi máa yóò bọ̀ lọ́dọ̀ mi o. Ọmọ bàbá lóde. Ọmọ kúkú kò ti ṣeré pẹ̀lú bẹ̀rẹ̀. Ẹ wá bá fún wa. Ìjà mélèké, ìjà mélèké kò máa sábà ẹnìyàn kò sí o. Àkíkù kò máa sábà ẹnìyàn kò sí o. Ọmọ òkú ọlá òkú máa sábà ẹnìyàn kò sí o. Àkíkù kò máa sábà ẹnìyàn kò sí o. Àkúmárìyé kò sáwá ẹni jọ àbòsí o. Chief of staff kò sáwá ẹni jọ àbòsí o. Ọmọ ẹ̀kọ́ aláwọ̀ ìmọ̀ kájọ lórí ìlú tó lù bá o. Màrí yóò máa ṣe bí ọba.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.